Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information.
Ẹ fẹ́ ṣe ọ̀nà, mo gba àbíkan kọjá níbi tó ń pè ní Ẹlẹ́pẹ̀ of recent time. Mo rí àwọn òkúta gidigidigidi tó kó sójú ọ̀nà ńbẹ̀. Tí ẹ bá gba kí ẹ bá gba allocation from the federal government, today you are autonomous as a local government. Wọ́n pè bẹ̀rẹ̀ ní Ìgbogbo Báyẹ̀kú local government. Àwọn náà ló cover ibi tí mo sọ yìí. Mo gba abẹ kọjá. In fact, mo fẹ́ lè park mọ́tò mi kí mọ́tò mi má kọjá mọ́. Báwo òkúta yẹn ṣe rí ní ojú ọ̀nà níbẹ̀? It wasn't easy. Ìyẹn ló yẹ kí n máa ké gbàjarè sí Ìgbogbo local government chairman. Mo gba àbíkan kọjá lọ́nà ìdíṣe gbogbo lọ sí Ọ̀fìn. Mo rí ọ̀nà tó ṣe lọ́nbẹ̀ yẹn. Kudos to you, kudos to you, my dear. You are working, keep it up. Then àwọn area mi tí mo ní mo gbà jáde yìí, Ẹlẹ́pẹ̀ lọ sí Gìntì wọ̀nyẹn, ẹ jọ ẹ ṣe drainage system síbẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àwọn localities wọn, àwọn tó dìbò fún yín, ẹ jẹ́ kó enjoy democracy, if it is not autocracy we are practicing in Nigeria. Ẹ jọ ẹ ṣe àwọn drainage system wọn. Ẹ jẹ́ kó ẹ wọ ọ̀nà ibi tí mo gbọ́ ké gbàjarè fún ẹ Sanwó-Olú nígbà tí mo fẹ́ gba Ìtọ́kì jáde sí Ìjẹ̀bú Òde. There was a hold up on the main road going to Ibadan, Ibadan Benin Road, Lagos Benin Road, because àwọn Redeem wọ́n ń ṣe service wọn nígbà yẹn. Mo wá gba Ìkòròdú pé kí n gba Ìtọ́kì jáde sí Ìjẹ̀bú Òde. Oh my God! Gọ́ọ̀nà Ogun State níṣẹ́ ṣe ní area yẹn, oníṣẹ́ ṣe ní àti area Ìjẹ̀bú Òde sí Ìtọ́kì. Yes, ọ̀nà yẹn ò dára rárá at all. They should do something proactively ní kíákíá, torí pé àsìkò òjò yìí, wọ́n láti máa yà wọnú oko ìrẹsì kan, wọ́n á lọ gba oko rice kan jáde wá very far. Bandit lè ta sí wọn níbẹ̀ kó yìnbọn pa wọ́n. Bẹ́ẹ̀ bá lè ṣe kúrò níbẹ̀, ẹ jẹ́ káwọn tó lè ṣe wá sí. Tẹ́ ẹ bá sì ti ṣe tó ti rẹ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀ kó rẹ̀ yìí kọ́sí gbogbo wọn tẹ̀ ṣe láàrin, ẹ jẹ́ ká rí. Ah, Tinubu ṣiṣẹ́, Tinubu ṣiṣẹ́, Tinubu, ok, ó ṣiṣẹ́, à ń gbọ́ títí la fi gbọ́ àti ìfojú rí. Ẹ jẹ́ ká rí. Ọdún 2 ti lọ, ìyà pọ̀mọ̀pọ̀mọ̀ ètè mi mọ̀rọ̀ sọ tó bẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ ebi ni ẹ̀rẹ́ bí mo ṣe rù sọ́rùn, ẹ̀kẹ́ mi ti papọ̀, orí mi ti pa, ó ti febi pa mí kú. Lórúkọ Jésù, Olúwa dóòlà ẹ̀mí mi lọ́wọ́ ẹ̀, adóòlà ẹ̀mí yín lọ́wọ́ jàgàbá mi. Hallelujah. Jọ sáré bá mi wo ìwọ Timothy chapter 2 verse 3, 4, 5. Timothy, First Timothy ní o, chapter 2 3, 4, 5. Kò kà sí sí ẹ̀. Your son, look at your son. Ẹgbẹ́ Ṣèyí ni Traoré ní Burkina Faso. Ẹgbẹ́ Ṣèyí ni, yes. Nígbà tí Ṣèyí dàgbà tó báyìí sí, irú wọn ló yẹ kó máa ṣèjọba, kì í ṣe irú ẹ̀yìn ló yẹ kó ṣe máa ṣèjọba mọ́. Ó yẹ kẹ́ wà nínú ibì kan, kẹ́ ẹ máa tọ́ ọmọ báyìí ṣe máa ṣe rè, bẹ́ẹ̀ ṣe máa ṣe rè, kẹ́ máa tọ́ wọn sọ́nà, kì í ṣe kẹ́ ṣe máa ṣe wàhálà kẹ́ ṣe káàkiri wọ̀nyí. Ẹ lọ jókòó sí ìkọ̀sà, ẹ lọ wá bí kò jókòó sí kẹ́. If you have a good idea, dish it out for the what? 35, 36, 37, 40. Let them do something. And 40 years of age can do it better. Kì í ṣe bí ti Yahaya Bello, kì í ṣe bí ti Yahaya Bello ní Kogi tó ṣe kí ni ó jẹ bánu tó tún jẹjẹ kú jẹ, ó lè stupid man. Kì í ṣe bí tiẹ̀ o, but àwọn kan, àwọn àkànṣe wà. In fact, ẹ̀mí kan mo wà, máa ṣe ìjọba yìí, máa ṣe agbára, because Ọlọ́run ti fún mi ní kíni ẹ̀bùn ẹ̀mí láti fi tọ́, láti fi ṣe. I will do it and it will be better. Understand? Sinmi lé Olúwa. Èlíjà sinmi lé Olúwa. Even nínú ìdákọ́kọ́, Ọlọ́run bá sọ̀rọ̀. Nínú ẹ̀ tí ṣe kí ni kọ̀ọ̀rọ̀ ibi tó sá pamọ́ sí, Ọlọ́run bá sọ̀rọ̀. Ta ló sọ pé Ọlọ́run ò lè bá ọ sọ̀rọ̀? Nínú ẹ̀ tí ṣe ìdákọ́kọ́ rẹ, sinmi lé Olúwa. Elijah rest to compensate for fatigue. There is nothing God cannot do except God does not lie.
There are so many surplus in our lives today, and the event of surplusity has derailed so many souls to the extent that they do not know the direction of godliness from the direction of that of the opposite. First Timothy chapter 6 verse 6 says, "Godliness with contentment is a great gain." For those of us who were in our Monday Bible class, we express this eloquently. In the book of First King, chapter 19, from verse 1 through 9, we could vividly see that God did not want to communicate with Prophet Elijah in a powerful way. Even though God had done a lot of greater works by sending great winds, earthquake, and roaring fire. In verse 11 and 12, it was time now for Elijah.
Ó sì wí pé, jáde lọ, kí o sì dúró lórí òkè níwájú Olúwa.
Ó wí pé, jáde lọ, Dúró lórí òkè níwájú Olúwa.
Sì kíyèsí, Olúwa kọjá, ìjì ńlá àti líle sì fà
Kíyèsí, Olúwa kọjá, ìjì ńlá, ẹ̀fùfù líle, ó ṣe kí ni?
Àwọn òkè ńlá ya, Ó sì fọ́ àwọn àpáta túútúú
Ó fọ́ àwọn òkè ńlá ya. Ó fọ́ àwọn àpáta túútúú Níwájú Olúwa.
níwájú Olúwa. Ṣùgbọ́n Olúwa kò sí nínú ìjì.
Olúwa kò sí nínú ìjì náà. Mi ò mọ ohun tó ń là kọjá. Somebody say hallelujah. Ohunkóhun tó lè máa là kọjá tí kì í ṣe láti ọwọ́ Ọlọ́run, Ọlọ́run kò sí nínú ẹ̀. Ìrẹ́ ló ní láti mú ipá fàṣà ipá láti fa Ọlọ́run, pé Ọlọ́run, wá Ọlọ́run sínú ètí ṣe kí ni the condition your life is passing through. Failure to do this, you will remain in that very pestilence and it will almost consume you. I pray for you. May you not be consumed by the very furnace, very fear of God in the mighty name of Jesus.
Amen.
In verse 1 of that book, you see what happened to the man of God.
Áhábù sì sọ ohun gbogbo tí Èlíjà ti ṣe fún Jésébẹ́lì.
Áhábù sọ fún ìdíje olórí àjẹ́ Jésébẹ́lì ohun tí Èlíjà ti ṣe gbogbo.
Àti pẹ̀lú bí ó ti fi idà pa gbogbo àwọn wòlíì.
How he killed all those ephemeral people with sword. Kàwé.
Nígbà náà ni Jésébẹ́lì rán oníṣẹ́ kan sí Èlíjà
Jésébẹ́lì wá ránṣẹ́ gbóṣẹ́ dìde fún Èlíjà.
wípé, bẹ́ẹ̀ ni kí àwọn òrìṣà kí ó ṣe sí mi àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí èmi kò bá ṣe ẹ̀mí rẹ dàbí ọ̀kan nínú wọn.
Bí òun ò bá nípa Èlíjà dànù lómi. Jésébẹ́lì gbójúgbóyà, ìyá àjẹ́ ilé wa, ìyá àjẹ́ ilé yín, ìyá àjẹ́ àdúgbò wa, ó gbójúgbóyà lẹ́ni tó yẹ kó máa yàgbẹ́ túrúrú. Ó tún sọ fún wòlíì àkékùlù pé wípé èmi yóò ṣe báyìí, èmi yóò ṣe báyìí, ìwọ ọ̀bá wa dán wò. Kó àwọn ẹni tó Ọlọ́run pè láàrin èmi àti ìwọ.
Nígbà tí ó rí èyí,
Sọ̀rọ̀.
ó dìde, Ó sì lọ sọ fún ẹ̀mí rẹ̀.
Ó dìde.
Ó sì dé Báṣébà ti Júdà, ó sì fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n òun tìkára rẹ̀ lọ ní ìrìn ọjọ́ kan sí aginjù.
Yes, Elijah ṣe kí ni? Ó padà sínú aginjù.
Ó sì wá, ó sì jókòó lábẹ́ igi júnípérì.
Ó wá lé abẹ́ igi Júnípérì bẹ́ẹ̀.
Ó sì tọrọ fún ara rẹ̀ kí òun bá lè kú. Ó sì wí pé, ó tó, Nítorí nísinsìnyí Olúwa gba ẹ̀mí
Ní ìgbèríko kókó Bábélì o.
Olúwa gba ẹ̀mí mi kúrò.
Àwa kò ní tẹríba fèrè tẹgbẹ́ kalẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀ Bábélì o. Ní ìgbèríko kókó Bábélì o. Àwa ò ní tẹríba ba fún òrìṣà. A ò ní tẹríba ba fún àjẹ́ àti oṣó. A ò ní tẹríba ba fún àwọn ẹ̀mí òkùnkùn àti all these principalities in any high place. But we will rather do what? Keep our silence with God. For godliness with contentment is a great gain. Kàwé.
Bí ó sì ti dùbúlẹ̀, tí ó sì sùn lábẹ́ igi júnípérì.
Bí ó ṣe dùbúlẹ̀, Ó sùn lábẹ́ igi júnípérì.
Sì wò ó, Áńgẹ́lì fi ọwọ́ tọ́.
Wò ó. Áńgẹ́lì fọwọ́ tọ́.
Ó sì wí fún un pé, dìde, jẹun. Ó sì
Ó ní dìde kó jẹun. Níbo ló ń jẹ ti wá? God provided for his what? His thirsting and his hungry.
Sì kíyèsí, àkàrà tí a dín lórí ẹ̀yìn iná àti ohun omi lẹ́bàá orí rẹ̀, ó sì jẹ, ó sì mu.
Jehovah Nissi, Jehovah Jireh, Jehovah Shalom will be a God for you in the name of Jesus.
Mímọ́. Amen. Amen.
Yes.
Ó sì tún dùbúlẹ̀.
Ó dùbúlẹ̀.
Áńgẹ́lì Olúwa sì tún padà wá lẹ́ẹ̀kejì.
God make provisions where there is none. Number one of what you should take home today is, if you believe and you hearken to the word and the voice of God, there will be provisions where your mind is what? Is aching. Where you are lacking. Níbi tí kò pé sí, Ọlọ́run á mú ètí ṣe ìpèsè dìde, á sì bùkún fún ọ wá jẹ́lé àjẹyó.
Àmín Jésù.
Hallelujah.
Hallelujah.
Lórí ẹ̀. Mo fẹ́ kó mọ kinní kan lónìí. When I said that there is a surplus of noise in our life today, yet God still speaks in a quiet voice through the scriptures and by his Spirit. God speaks to me. God speaks to you. It's you that are irrelocating. And I always tell you that you should make yourself available unto God so that God can tune you. And by the time God starts tuning you, He will subdue all powers under your feet, and you will be able to be above. In the book we are reading, God is taking time of every believer to do some miraculous things, but you may not understand if you are not in spirit or you are not prayerfully focused. God is focusing on our life, and we should pay our attention on God so that He will help us tune us into His comforting and guiding voice. Because God is real and heaven is sure unto those that acknowledge the existence of God in their lives. I pray Almighty God will fortify you and tune you to His guiding voice in the name of Jesus.
Amen.
Elijah was suffering at a certain time when he had done a lot of job for three consecutive, hard working in the work of faith. It seems as if he became very weary. It seems as if he became very what? Very depressed. As if he is passing through, or he was passing through a depression moment. God offered the best where the event of the hard labor for 3 years has taken place in his life, and that could yield him a depression. God Really tune to Him and remove all sort of rot and depression that may have been caused by the Jezebel and equipped him with gratitude. I pray for you, you shall be equipped in the mighty name of Jesus. You shall be equipped with the gratitude of grace in the mighty name of Jesus. You see, God cares for his people. Whichever discouragement you may have, as a servant of God, lean on God. What did the prophet say? He says, "Lean on God." Mo sinmi lé Kristi o, mo sinmi lé. Mo sinmi lé Olúwa o, mo sinmi lé. Bẹ̀bí tí mo ní kọ̀ mí o, mo sinmi lé. Àjàdóra ni o. Bẹ̀bí dèdè kọ̀ mí o, mo sinmi lé. Ìwọ ńkọ́? Mo sinmi lé Kristi o, mo sinmi lé. Lean on God. Sinmi lé Olúwa. Sinmi lé Olúwa. Tó bá sinmi lé Olúwa, I am telling you, kò sẹ́nikẹ́ni tó lè gbé kan gbẹ̀yìn yẹn. Wọ́n gbìyànjú ẹ̀, wọ́n á tẹ́ láàárọ̀ kó ló dà sálẹ̀, àṣírí wọn á tú. I want you to understand. Sinmi lé Olúwa. Elijah sinmi lé Olúwa. Even nínú ìdákọ́ńkọ́, Ọlọ́run bá sọ̀rọ̀. Nínú ẹ̀ tí ṣe kí ni kọ̀rọ̀ ibi tó sá pamọ́ sí, Ọlọ́run bá sọ̀rọ̀. Ta ló sọ pé Ọlọ́run ò lè bá ọ sọ̀rọ̀? Nínú ẹ̀ tí ṣe ìdákọ́ńkọ́ rẹ, sinmi lé Olúwa. Elijah rest to compensate for fatigue. And then God provided him with food to restore his strength and power. Wo verse 5 to 7 níbẹ̀.
Bí ó sì ti dùbúlẹ̀.
Bí ó ti dùbúlẹ̀.
Tí ó sùn lábẹ́ igi júnípérì kan. Sì wò ó.
Wo.
Áńgẹ́lì Olúwa sì fi ọwọ́ tọ́.
Ó fọwọ́ tọ́.
Ó sì wí fún un pé, "Dìde, jẹun."
Ó wí fún pé, dìde,
Ó sì wò ó, sì kíyèsí àkàrà tí a dín lórí ẹ̀yìn iná.
Ẹja tèmi dá o, bàbá mi.
Àti òróró.
Àkàrà mi dá o, bàbá. Ẹja tèmi dá o, bàbá mi. Oh. Àkàrà mi dá o, bàbá. Ọba tó fi àkàrà bọ́ Èlìjà lọ́jọ́ ọjọ́ sí. Àkàrà mi dá o, bàbá. Ó bá ẹlẹ́sẹ̀ rìn, àárẹ̀ mú ọ. Ìwọ yóò há àti ṣe lè bá ẹlẹ́sẹ̀ díje. Ìbá dára, arákùnrin, arábìnrin, kó o fi gbogbo ọkàn rẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run. Kó o sinmi lé Ọlọ́run. Kó o wádìí èyí tí ṣe ọ̀ràn òtítọ́. Kó o sì ṣe èyí tó yẹ àti èyí tó tọ́. Kí a bá lè ṣe kí ni wọ́n lè pàtì rẹ pé o ṣe ohun tó lè ṣe. I must let you understand this today. Irú ipò àti ààyè tí Ọlọ́run lè fi ọ́ sí. If you don't tend to maintain it, it will slip off you and you become a wanderer. I pray for you, you will not become a what? A wanderer in the mighty name of Jesus Christ. O ò ní di alárìnkiri lórúkọ Jésù. Agbára Ọlọ́run tí ń gbéni ró, tí ń túnni ṣe, yóò gbé ọ ró, yóò tún ẹ̀mí rẹ ṣe, yóò tún ayé rẹ ṣe, yóò tún ìgbà rẹ ṣe. O ò ní di alárìnkiri. Oh my God, somebody shout hallelujah.
Hallelujah.
Ó ní àwọn la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn kan ní àwọn ẹlòmíràn lẹ kò fi fún. So you have been given the privilege to understand, to know God more than ever. You shouldn't play with the beautiful grace given to you. Because if you should, and it slips off you, you lose it all. Lónìí, inú mi dùn láti rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ó jẹ́ kí àwọn irú ènìyàn tí a Ìwà bí Ọlọ́run, you will always see it in all his doings. Ṣùgbọ́n ẹni tí ìbá ṣe tọlọ́run, tinú mi ni máa ṣe yẹn gangan, òun ló máa dàrú ìrìn àjò ayé rẹ̀ títí yóò fi fàyè sílẹ̀. Ẹ wo ìrìn àjò Nàìjíríà bó ṣe rí títí di èní yìí. Tinú mi ni máa ṣe, tinú mi ni máa ṣe, kì í gbọ́ kì í gbà ló wà ní òkun àyà àwọn olórí wa. Òun ló sì dá wọn jókòó, tó dá wọn dúró sójú ibi tí wọ́n wà, tí wọ́n rigmarole. Ẹ wò wọ́n, they are rigmaroling themselves, those aged people who has nothing to offer. They are rigmaroling láti èdè ṣe ìgbà yẹn Gowon títí wá di èdè ṣe ayé Jagaban Bọ́lá Tinubu. They are rigmaroling in one place. They cannot come up with what? A formidable idea. Ẹ wo ọmọ inú wọn, 35-year old Traoré of Burkina Faso. Ẹ wo kò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Very soon, á gba ẹ̀gbọ́n kúrò lọ́wọ́ Nàìjíríà. Bí Burkina Faso ṣe kéré tó, màmá, á gba ẹ̀gbọ́n kúrò lọ́wọ́ kíni? Giant of Africa, the smallest of Africa. They have stable light. Their social amenities are what are constant in that end. Ẹ wo bold move láti gba rẹ̀ kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn Westerners, the Western world. Ibẹ̀ ni giant of Nigeria, giant of Africa, Nigeria, tí Boko Haram ti ṣe kí ni? Wọ́n ti gba odidi base, ẹ ẹ kí ló pè é, military base méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbà kó lọ́wọ́ àwọn sójà. Ìjẹ́dá sáà ni wọ́n lọ pa wọ́n nípa púpà, wọ́n jó èdè ṣe kí ni, àwọn machines, àwọn èdè ṣe nǹkan tó wà more than trillion naira. Wọ́n làwọn Boko Haram lọ gbà wọ́n lọ́wọ́. 1,000 kí ni, bandits wọ́n wọ Burkina Faso. Lẹ́sẹ̀kẹsẹ̀ no alert the head of the military ó alert Traoré. Ó ní, "Calm down, don't worry, it will be kept." Ó pe naval officer wọn, ó ní, "Go and take care of them." Wọ́n kó ètò ṣe kí ni, wọ́n tools mẹ́ta péré, ikọ̀ láti China, ti China yẹn ló wà lókè pàwọ́tá. Àwọn tó kù yẹn, mi rántí country tó ti kó, mo gbàgbé orúkọ country tó ti kó wọn wá. Wọ́n jáde àwọn kí ni, àwọn 1,000 yẹn sí àárín, wọ́n á bọ̀ bá ní wọn lókè, wọ́n destroy wọn pátápátá. Ibẹ̀ ni giant of Africa tó ti ṣe kí ni, tó ti ń di àwọn Boko Haram for almost 10, 15 years, tó ń pa àwọn ọmọ ènìyàn, wọ́n pa wọn nípa pípa. You visionless leaders who has nothing to offer. Ẹ lè kúrò nílẹ̀ kẹjẹ káwọn tó lè ṣe lè ṣe. Ṣòwòrẹ́ mi ni Olóhùn fẹ́ ṣèjọba. He would have taken the bull by the horn. Ẹlẹ́gbà ẹ jẹ́ kó ṣe. Àwọn tó lè ṣe kó làwọn fẹ́ ṣe, ẹ fi tipátipá lọ́wọ́ sẹ́gbẹ̀ẹ́ kò because ẹ lówó, ẹ lórúkọ, ẹ lágbára, ẹ ní political know-how. Ẹ wá fi ikú pa àwọn ènìyàn nípakúpa. Ẹ mọ what step you should take. Ẹ lọ kẹ́kọ̀ọ́ lára Traoré ní Burkina Faso. Go and see how it is going. Ẹ lọ jẹ́ ìjẹta ọ̀sẹ̀, ó dé láti Russia tó ti lọ rí Putin. Putin has a good record. His father was a warrior. His father was a major general. Àwọn tó practice war, àwọn tó lọ sójú ogun, tó mọ̀ kọ́ tó gun jẹ́, òun ni Putin of Russia. And that was why tí o ti sí ogun, kò tí ì sí orílẹ̀-èdè tó lè borí wọn. When you are talking of weapons, Russia have the weapons. Tàrí ìdébẹ̀ ọba dòwò pọ̀ náà torí pé he is a visionary leader. Ẹ̀ẹ́dẹ̀kọ́ age, ṣé age la fẹ́ fi ṣe ni? Ṣé age ni? Ẹ ti níye lójú náà, ẹ fi iṣẹ́ yìí sílẹ̀ fáwọn ọmọ yín kó ṣe é. Àti níbi tẹ́ ẹ ṣe ní láti èyí sí ọjọ́ independence wà lákòókò yìí, a rí pé àsí nínú òmìnira, inú ìnira lẹ kó wá sí. Ẹ kúrò níbẹ̀, ẹ yà kúrò níbẹ̀, ẹ yà kúrò níbẹ̀ jọ. Ẹ jẹ́ káwọn tó wà tó ní formidable ideas, tó ní brain, tó lọ́pọlọ, tó sharp, ẹ jẹ́ kó ṣiṣẹ́ yìí. Look at how they are killing them here and there. They kill them in Borno, they kill them in Plateau, they kill them in Nasarawa, in Adamawa, they kill them in Ondo State. Ẹnlẹ́ ṣe ìjọba, Ẹ ṣe ojú ọ̀nà, ẹ ṣe kí ló pè ẹ, street light, ẹ dóòlà ẹ̀mí àwọn ènìyàn, kí security sure. Tí ẹ bá kówó sílẹ̀ pé kó lọ́ra kó ogun tó bá ẹ lè yan committee tó máa oversee wọn, tó máa ṣe kí ni, tó máa wò wọ́n, máa ṣọ́ wọn, kọ́ mọ̀ nǹkan tó ń ṣe. Put them at work. Ẹ kàn pàṣẹ lásán, àṣẹ tí ò rí lẹ̀. It is not acceptable. Alàgbà Bọ́lá Ahmed Tinubu, you are a Yoruba man. I believe you know what to do. If you can't do it, step aside. Let the people who can do it come in there and perfect it. Look at your son. Look at your son. Ẹgbẹ́ Ṣèyí ni Traoré ní Burkina Faso. Ẹgbẹ́ Ṣèyí ni. Yes. Nígbà tí Ṣèyí dàgbà tó báyìí sí, irú wọn ló yẹ kó máa ṣèjọba, kì í ṣe irú ẹ̀yìn ló yẹ kó ṣe máa ṣèjọba mọ́. Ó yẹ kẹ́ wà nínú ibì kan, kẹ́ ẹ máa sọ ọmọ bẹ́ẹ̀ ṣe máa ṣe rè, bẹ́ẹ̀ ṣe máa ṣe rè, kẹ́ máa tọ́ wọn sọ́nà, kì í ṣe kẹ́ ṣe máa ṣe wàhálà kẹ́ ṣe káàkiri wọ̀nyí. Ẹ lọ jókòó sí ìlọ́sà, ẹ lọ wá bí kò jókòó sí kẹ́. If you have a good idea, dish it out for the what? 35, 36, 37, 40. Let them do something. And 40 years of age can do it better. Kì í ṣe bí ti Yahaya Bello, kì í ṣe bí ti Yahaya Bello ní Kogi. Ó ṣe kí ni? Ó jẹ bánu tó tún jẹjẹ kú jẹ, ó lè stupid man. Kì í ṣe bí tiẹ̀ o. But àwọn kan sì wà. In fact, ẹ̀mí kan mo wà, máa ṣe ìjọba yìí, máa ṣe agbára, because Ọlọ́run ti fún mi ní kíni, ẹ̀bùn ẹ̀mí láti fi tọ́, láti fi ṣe. I will do it and it will be better. So I'm not interested in what? In politics. Though there is politics in heaven. It's only I am to strengthen you spiritually as a prophet and lead you to the right side so that òní kò wà wọlé ibú. And that's why you see me, I'm worried about it. Ẹ̀gbọ́n mi kan máa fara balẹ̀, má jẹ́ kọ́rọ̀ Nàìjíríà ẹ ṣàjẹ́ kọ́rọ̀ Nàìjíríà dùn mí. Mi nílùú mi tí mo fẹ́ sálọ náà. Ẹ jọ̀ọ́, máa ṣe nílùú mi tẹ́ fẹ́ sálọ náà. Nígbà tí Nàìjíríà bá bàjẹ́ fún yín, ẹ má jẹ́ ká ṣe pé bóyá èmi ti rí jẹ torí náà kí n panu mọ́. Má fi ṣe pé o ti rí jẹ, o ti rí jáde níbẹ̀, ó wá panu mọ́. Ẹ àwọn ọmọ tiẹ̀ ò sí nínú ẹ̀, wọ́n ti wà níbí míì, ó wá panu mọ́ náà lójú ìjàwé. Ẹ jẹ́ ká, let's call a spade a spade. Ohun tí ò da ò da. Ẹ fẹ́ ṣe ọ̀nà. Mo gba àbíkan kọjá níbi tó ń pè ní Ẹlẹ́pẹ̀ of recent time. Mo rí àwọn òkúta gidigidigidi tó ń kó sójú ọ̀nà ńbẹ̀. Tí ẹ bá gba kiri, tẹ bá gba allocation from the federal government, today you are autonomous as a local government. Wọ́n pè bẹ́ẹ̀ ní Ìgbogbo Báyẹ̀kú local government. Àwọn náà ló cover ibi tí mo sọ yìí. Mo gba abẹ kọjá. In fact, mo fẹ́ lè park mọ́tò mi kí mọ́tò mi má kọjá mọ́. Báwọn òkúta yẹn ṣe rí ní ojú ọ̀nà níbẹ̀. It wasn't easy. Ìyẹn ló yẹ kí n máa ké gbàjarè sí Ìgbogbo local government chairman. Mo gba àbíkan kọjá lọ́nà ìdíṣe gbogbo lọ sí Ọ̀fìn. Mo rí ọ̀nà tó ṣe lọ ńbẹ̀ yẹn. Kudos to you, kudos to you, my dear. You are working. Keep it up. Then àwọn area mi tí mo ní mo gbà jáde yìí, Ẹlẹ́pẹ̀ lọ sí Gìntì wọ̀nyẹn, ẹ jọ, ẹ ṣe drainage system síbẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àwọn localities wọn, àwọn tó dìbò fún yín, ẹ jẹ́ kó enjoy democracy. If it is not autocracy we are practicing in Nigeria. Ẹ jọ, ẹ ṣe àwọn drainage system wọn. Ẹ jẹ́ kó ẹ wọ ọ̀nà ibi tí mo gbọ́ ké gbàjarè fún ẹ Sanwó-Olú nígbà tí mo fẹ́ gba Ìtọ́kì jáde sí Ìjẹ̀bú Òde. There was a hold up on the main road going to Ibadan, Ibadan Benin Road, Lagos Benin Road, because àwọn Redeem wọ́n ń ṣe service wọn nígbà yẹn. Mo wá gba Ìkòròdú pé kí n gba Ìtọ́kì jáde sí Ìjẹ̀bú Òde. Oh my God! Gọ́ọ̀nà Ogun State níṣẹ́ ṣe ní area yẹn, oníṣẹ́ ṣe ní àti area Ìjẹ̀bú Òde sí Ìtọ́kì. Yes, ọ̀nà yẹn ò dára rárá at all. They should do something proactively ní kíákíá, torí pé àsìkò òjò yìí, wọ́n láti máa yà wọnú oko ìrẹsì kan, wọ́n á lọ gba oko rice kan jáde wá very far. Bandit lè ta sí wọn níbẹ̀ kó yìnbọn pa wọ́n. Ẹ máa kọ́ bá ṣe ń tó dọ́là ẹ̀mí àwọn ènìyàn. Ẹ safeguard the life àwọn ènìyàn. Ẹ má jẹ́ káwọn ènìyàn kíkú kíkú ikú àìtọ́jọ́. Ẹ bá wa ṣe ọ̀nà yẹn kó dára. It's a very good road that should be a surviving road to passerby.
Trap of death to commuters. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe. Now, eré àbí tí mo sọ ní Ẹlẹ́gbẹ̀ yìí, mo rí pé wọ́n ní local government chairman. Bí ìbá ṣe pé local government chairman ló ṣe o, bóyá àwọn ọba torí wọn wọ́n ṣẹ̀ṣẹ̀ pé àwọn ọba kan ṣẹ̀ṣẹ̀ jẹ ní Ẹlẹ́pẹ̀ níbi tó ń sọ yìí, ọba mi ìrántí orúkọ kábíyèsí yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ ńbẹ̀ yẹn, bóyá kábíyèsí ni wọ́n fi hàn náà tó kó òkúta yìí sójú ọ̀nà. Ẹ̀yìn ò ṣe hàn náà o, irú àwọn òkúta ojú ọ̀nà yẹn kò ṣe hàn náà tọ̀. Ẹ̀ bá kúkú bá wa ṣe, ẹ̀ bá wọn ṣe níbẹ̀ kó dáa, kẹ́ ṣe drainage system kí omi rí gbígbà, kẹ́ lè ta ojú ọ̀nà yẹn lọ́wọ́ palace lọ sí èdè ṣe ìlú láàgà ló pé bẹ yẹn. Yes, exactly. Kẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ kí ọ̀hún yẹn máa dán pẹ́rẹ́. Nígbà tí mo ké sí bàbá Sanwó-Olú lórí ọ̀rọ̀ gbẹ̀rígbẹ̀ lọ́dún tí mo gba abẹ kọjá, tí bonnet jíìpù mi tó wọ inú omi, he has done it. Ẹ tó bá gba abẹ kọjá sí i, á mọ̀ pé olóríire kan ti ṣiṣẹ́ níbẹ̀. Lórúkọ Jésù, oríire rẹ̀ ò ní dìbàjẹ́. Then iṣẹ́ tí alàgbà yẹn ṣe lọ ní gbogbo báyìí kò mo appreciate ẹ. Lórúkọ Jésù, yóò dára fún yín o. Ẹ ó máa rí ṣe, yóò sì máa dára fún yín. Ṣé ẹni tẹ bá ṣe dáadáa, wọ́n máa relect yín. Ẹ ìfà bẹ́ẹ̀ tí ẹ sọ̀rọ̀, ẹ ti wọlé tẹ bá ṣe dáadáa. Ṣùgbọ́n tẹ ẹ bá ṣe, tẹ bá fi ṣe jẹkújẹrá, hey, the real conduct of kìnìkan ni wọ́n ti attach yín mọ́ pẹ̀lú EFCC. Tẹ́ ẹ bá ṣe, àwa náà láti máa pariwo. Màá dúró sójú ọ̀nà ní títì ní Gani Fáyẹmí, màá park mọ́tò bí across the road, màá mú gbé ta níṣẹ́ máa pariwo yín nìyẹn. Lórúkọ Jésù, Olúwa yóò máa fún wa ṣe. Ẹ jọ̀ọ́, in anything you are doing, do it with one mind. Serve your people as a leader. Serve them and let them be able to testify to your work, your good work. Torí pé kí ni? Iṣẹ́ rere a máa tọ̀ olúkúlùkù tó bá ṣe, a máa tọ̀ lẹ́yìn. When you do it in a worst way, you would be paid dearly. Your family will be paid dearly. Àti ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣẹlẹ̀. Èkórè madu àfọlọ́wọ́ kọlọ́kọ́ kí ni heart hospital sílẹ̀ sílùú ẹ̀. Ó sa ẹ̀fọ́ owó kò jẹ. Nígbà tó wọ nemesis máa kọ́ tiẹ̀, Ọlọ́run á ta sí ọmọ ẹ̀. Kí ni ọmọ wa ṣe kí ni wà ní problem. Ó wá lọ gbọ́ ọmọ ọlọ́mọ, ó lóun fẹ́ help ẹ̀ lọ sí London, àti òun fẹ́ lọ yọ kidney ẹ̀ kó transplant ẹ̀ sí ìyàwó ẹ̀ sí tọmọ ẹ̀. Òun àti ìyàwó ẹ̀ ní pàpàpọ̀ wọ́n lọ sí wọn lọ wá mú wọn lókè lọ. Ó ti ṣẹ̀wọ̀n 10 years, wọ́n ti dá padà wálé sí. Ó yẹ kó wà ní ẹ̀wọ̀n bí sí. Tó bá jẹ́ ìlú tó dáa ni, ó ṣe ṣẹ̀wọ̀n náà kó tó dé ní kó máa ṣẹ̀wọ̀n ní ìlọ. Nígbà tó kówó fún ẹ bí ẹ Dasuki ńgbà yẹn náà, Dasuki gate tó kó $2 billion fún, ó fi ra ammunition, ó di Father Christmas, ó bẹ̀rẹ̀ sí pín. Ó lọ sí church, ọ̀rọ̀ tí church ti wá ibi ẹ bí bàbá ti táṣìírí ẹ. Yes, tó ẹni ò ní bá wọ́n ẹ. I won't take it. I will not take it. I have told you. Ẹnìkan ti pè mí lọ lọ́jọ́ tí mo lọ ṣe mọ́tò, alàgbà Bánkọ́lé, olùṣọ́ Paris two. A lọ sí workshop ẹ̀, a lọ ṣe mọ́tò mi bẹ̀. Ẹnìkan pè pa, jẹ́ kí n mú yín dé ọ̀dọ̀ òun, gbọ́ pé mo pull crowd in social direction, pé jẹ́ kí n mú yín lọ́dọ̀ Jagaban kọ́ relocate yín sí London. Wọ́n ní ẹ̀ ṣe ẹ̀ gba ti APC. Mo ní ìjọba tó bá ṣe tí ò gbọ́ ti mẹ̀kúnnù, àwọn bí mi níjọ́ rẹ pẹ̀lú ẹ̀ náà. Ẹ ṣe ti mẹ̀kúnnù, ẹ jẹ́ kí kébi má pa ẹnikẹ́ni. You are eating your three square meal. There are some people who cannot afford a square meal and they are living in the same country. The same country tó lọ́n kọ́ ní train kájọ tó yẹ kájọ máa gbádùn sí. Ẹ̀yìn kan dáàdì kan jẹ́, àwọn kan suffer nínú ẹ̀. Ọlọ́run máa bèrè lọ́wọ́ yín. Wọ́n ní alàgbà, mọ́ ní tẹ́ bá rí lókè ní sí Canada, tẹ̀ra mọ́gẹ́jì fún náà pé mo ṣẹ̀sìn lọ́nà. Àwọn tó wà ní abẹ́ bíríìjì Mile 2 àti Oṣòdì, ṣé ẹ máa relocate wọn pẹ̀lú mi? Àwọn oníyà lè díẹ̀ o. Wọ́n ní ẹ má jẹ́ kí ṣe ni, ẹ má wulẹ̀ relocate mi. Ẹ jẹ́ ká ṣe kó dára, kó kọ mùtúmù wà, kí ara kọ lúkúlùkù, kí ara tù wá, kó má sí ìkanra, kó má sí wàhálà, kó má sí ìjà, kó má sí ebi. It is possible. Mo wo fọ́nrán kan lóru mọ́jú yìí nígbà táwọn ọmọ Nàìjíríà obìnrin tó wà ní Burkina Faso tó bẹ̀rẹ̀ sí testify bí ìlú yẹn ṣe rí, bó ṣe kéré tó, tí gbogbo nǹkan wà ní Nàìjíríà, ṣùgbọ́n tí àìbalẹ̀ ọkàn àti wàhálà wà.
Ní Nàìjíríà pé kò sí lókè lọ́wọ́ yẹn. 24 hours power supply ó stable ni wọ́n láwọn ò rí kíná sẹ́yìn rí. Wọ́n ní tó bá mú ₦1,000 lọ sí ọjà ní Nàìjíríà, wọ́n ní wàá fi ra Maggi nìkan padà wálé. Ṣé ó kúrọ́ ṣá? Wọ́n ní ṣùgbọ́n tó bá mú 1,000 jáde ní Burkina Faso, ó ní wàá jẹ wàá yó gbáwó, a tún ṣíkù sórí table fún yín. Ṣebí Áfíríkà ni àdèmà kúrọ́ mọ́ra wa, giant of Africa for nothing. We have nothing to show for it. Tàbá tún lè máa ṣe kíni tàbí import kíni toothpick, àlè tún ṣe àlè ṣá dáṣe lọ́dọ̀ wa níbí. It is funny, it is funny. À ń fi ìwà wa, ìṣe wa, gbogbo wa, ta lẹni tó pọnú ẹ pé tó fẹ́ wá invest sí àárín Boko Haram? Ẹlẹ́ẹ̀kí ní bilateral world agreement with people with industries abroad to come into this nation, to come and invest in this nation with this ravaging evil that is going on in the nation. Ẹ má tọrọ yín jẹ, ẹ má tọrọ yín. Bí àwọn politician bá ń tàn yín, ẹ má tọrọ yín jẹ. Mi ò lè kówó mi jọ kí kó owó mi jọ. Bàbá, màmá, kí ni mo kó bọ̀ wá sí Nàìjíríà láti wá invest? Ṣé oko mo wá fẹ́ fi ṣe? Ok, mo fẹ́ dáko sílẹ̀ agriculture, káwọn herdsman wá ṣe kí ni kókó AK-47 wá tèmi lóko àtàwọn workers mi. Wọ́n kẹ́rù wá kó wá jẹ gbogbo àgbàdo tí bá gbìn lọ láwọn oṣù 3 kí má lè sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kọ́kọ́ ṣèlú yín kó dára náà kẹtọ́ lẹ́yìn ṣètà o. Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe, ẹ padà sílé. The Westerners you are backing, tẹ́ gbé kò wá sí Nàìjíríà and that we are working with, they don't have the love of Nigerians. They don't have any love for Nigerians. They are only interested on what? In our resources, mineral resources. And that's why I continually say that tá ò bá jáwọ́ ní àpótí òyọ̀ àwọn Western world, ká lọ dá omi láti wá kaná amamari road títí táwọn irú àwọn bàbá wa ti dàgbà nínú ẹ̀ náà, wọ́n ti lọ. Àwọn náà tó dàgbà, àwọn ọmọ wa tó wá dàgbà nínú ẹ̀. Ìbá dá akẹ́kọ̀ọ́ ṣe kí ni kẹ́ make hay while the sun shine. Nísìnyí, ogun lọ́tún, ogun lósì, èèyàn lè rìn freely, ọmọ wọ̀tún wòsì ni wàá máa wò yányànyà bí gbà pé àṣekéré kan nínú ìlú orílẹ̀-èdè bàbá yẹn. Wọ́n máa sìkò tá a máa ti lọ sóko láti Monday tó dé Saturday ká tó dé, àgbọ̀dọ̀ try ẹ̀ mọ́. Nísìnyí, àwọn alágbára wọ́n á dìyàn mọ́ bẹ́ẹ̀, wọ́n á pààyàn sínú oko, kò sí ohun tó jọ wọ́n bẹ́ẹ̀ mọ́. Nígbà yẹn, nígbà a máa tẹ́ ẹni síta, à á sùn mọ́jú bóòlù bá múnú lé pọ̀nsì no, wọ́n á gorí wọn kẹsẹ̀ lọ. Lórúkọ Jésù, ayé ò ní rí wa pa. Ẹ jọ bẹ́ẹ̀ bá lè ṣe, kúrò níbẹ̀, ẹ jẹ́ káwọn tó lè ṣe wá sí. Tẹ́ ẹ bá sì ti ṣe tó ti rẹ̀ yín, ẹ jẹ́ ká mọ̀ kó rẹ̀ yín kọ́sí gbogbo wọn tẹ́ ẹ ṣe tá a rí, ẹ jẹ́ ká rí. Ah, Tinubu ṣiṣẹ́, Tinubu ṣiṣẹ́, Tinubu, ok, ó ń ṣiṣẹ́, à ń gbọ́ títí la fi ń gbọ́ àti ìfojú rí. Ẹ jẹ́ ká rí. Ọdún 2 ti lọ, ìyà pọ̀mọ̀pọ̀mọ̀ ètè mi mọ̀rọ̀ sọ tó bẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹ ebi ni ẹ bí mo ṣe rù sọ́rùn, ẹ̀kẹ́ mi ti papọ̀, orí mi ti pa, ó ti febi pa mí kú. Lórúkọ Jésù, Olúwa dóòlà ẹ̀mí mi lọ́wọ́ ẹ̀, adóòlà ẹ̀mí yín lọ́wọ́ jàgàbá wọn. Hallelujah. Jọ̀ọ́ sáré bá mi wo ìwé Timothy chapter 2 verse 3, 4, 5. Timothy, First Timothy ní o, chapter 2 3, 4, 5. Mo kà sí sí ẹ̀pà. Yes. O ti rí.
For this is holy and acceptable
This is the only and acceptable
sight of God our Savior.
Oh my God. If God be for us, who can be against us? Bí Ọlọ́run bá ń bẹ fún wa, ta lẹni tó lè wà against wa? Kàwé.
Who desire all men to be saved and to come to the knowledge of the truth. For there is one God and one mediator between God and men, the man Christ Jesus, who gave himself a ransom for all, Be testified in due time, for which I was appointed a preacher and an apostle. I am speaking the truth in
I am speaking the truth that has been given to me by Christ Jesus as an evangelist, as a prophet.
And not lying, the teacher of the Gentiles in faith and truth.
In faith and in truth, to enable you know what is applicable and what is obtainable of heavens. Láti ayé yìí lọ, láti máa bẹ̀rẹ̀ sí ṣe é, kì í ṣe kíni o, kì í ṣe ìgbà tá a bá kú. Ẹ ti ká ṣe nígbà tá a wà láàyè. Ká ní Yorùbá kí n gbọ́, lórí àwọn tí ò gbọ́ yín.
Nítorí èyí dára, ó sì ṣe ìtẹ́wọ́gbà
Nítorí èyí dára, ó ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa.
níwájú Ọlọ́run olùgbàlà wa, Ẹni tí ó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà.
Ẹni tó fẹ́ kí, that is exactly what you are seeing today. Iṣẹ́ tí olùgbàlà fi rán mi ni mo ń pariwo ẹ̀. Kí gbogbo ènìyàn lè ní ìgbàlà, kí a lè rí ìyè, kí a lè ní àlàáfíà àti ìfọkànbalẹ̀ ló ìgbésí ayé wa. Kó má sí nu pákáleke, kó má sí nu ebi àti àìríjẹ. Yes, kàwé.
Kí wọ́n sì wà sínú ìmọ̀ òtítọ́.
Kí a lè wà nínú ìmọ̀ òtítọ́.
Nítorí Ọlọ́run kan ní ń bẹ.
Ọlọ́run kan ṣoṣo ní bẹ.
Onílàjà kan
Òun lónílàjà kan tó wà fún wa.
pẹ̀lú láàrin Ọlọ́run àti ènìyàn.
Àní Jésù Kristi, kàwé.
Òun pàápàá ènìyàn, àní Jésù Kristi.
Jésù Kristi olùgbàlà wa. Yes.
Ẹni tí ó fi ara rẹ̀ ṣe ìràpadà.
Ó fi ara ẹ̀ ṣe olùràpadà fún èmi àti ẹ̀yin.
Ẹ̀rí ni àkọ́kọ́ rẹ̀. Nítorí èyí tí a yàn mí ṣe oníwàásù àti àpọ́stólì.
Ìdí nìyẹn o, tá a fi pè mí ní oníwàásù lónìí, tí mo fi di àpọ́sítù tàbí wòlíì níwájú yín, tí mo ń ké rorò. Yes.
Òtítọ́ ni èmi ń sọ.
Òtítọ́ ni mò ń sọ fún yín nínú Kristi.
Èmi kò ṣe.
Èmi kò ṣèké.
Olùkọ́ àwọn kèfèrí nígbàgbọ́ àti òtítọ́.
Nígbàgbọ́ Àti òtítọ́.
Nítorí náà, mo fẹ́ kí àwọn ọkùnrin máa gbàdúrà níbi gbogbo, kí wọ́n máa gbé ọwọ́ wọn mímọ́ sókè.
Ẹ máa gbàdúrà nígbà gbogbo níbi gbogbo, kí ẹ máa gbé ọwọ́ mímọ́ sókè. Yes.
Ní àìbínú.
Lé àìní ìbínú.
Àti ní àìjiyàn.
Àti ìjiyàn.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí ó fi aṣọ ìwọ̀tún
Ẹ̀yin obìnrin náà pẹ̀lú, ẹ faṣọ ìwọ̀ntúnwọ̀nsì, ẹ fi wọ ara yín.
ara wọn ní ọ̀ṣọ́.
Kí ẹ sì fi ṣe ara yín lọ́ṣọ̀ọ́ nínú Kristi.
Pẹ̀lú ìtìjú.
Àti ìtìjú.
Àti ìwà ìrékọjá.
Àti ìwà ìrékọjá.
Kì í ṣe pẹ̀lú irun dídì.
Kì í ṣe irun dídì o.
Àti wúrà.
Àti wúrà lílò.
Tàbí pẹ́ẹ́lì. Tàbí aṣọ.
Tàbí aṣọ.
Olówó iyebíye.
Olówó iyebíye. Ẹ fira yín sínú ipò ọ̀wọ̀ tó gbà yín. Ó ti tó. First Peter chapter 3 verse 6, 7, 8. Ìyẹn náà tún bá àwọn èyí tí ṣe kí ni verse 5, 6, 5, 6, 7 yẹn bá àwọn ọkùnrin wí yóò ti ṣe ìrìnàjò náà. Torí náà, mo fẹ́ kí gbogbo wa ká wà nínú ìwọ̀ntúnwọ̀nsì.
Nítorí báyìí ni àwọn obìnrin mímọ́.
Obìnrin mímọ́ ìgbàanì.
Tí wọ́n gbẹ́kẹ̀lé Fi ṣe ara wọn ní ọ̀ṣọ́.
Tó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wọ́n fi àwọn ìwà tútù, ìwà pípé, ìwà yíyẹ, wọ́n fi ṣe ara wọn ní ọ̀ṣọ́.
Wọ́n á máa tẹríba fún.
Wọ́n tẹríba fún àwọn ọkọ wọn.
Gẹ́gẹ́ bí Sarah ti gbọ́.
Bí Sarah ti gbọ́ ti Abrahamu tó pè ní Olúwa.
Tí ó pè ní Olúwa.
Lórúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ kò ní fi yín sílẹ̀. Agbára ọ̀gá ògo yóò rọ̀gbà yín yín ká. Àtẹ̀mí àtẹ̀yìn, a ó jùmọ̀ jogún ìyè Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah ńlá kan sí Ọlọ́run. Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.